Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Up Warriors. Tí ó ní, "I don't want Tinubu and Osinbajo, they are both the same," but we can't say, we can't. Okay, kí ni antecedent Ọ̀ṣínbàjò tẹ́ ẹ mọ̀? Kí ni nǹkan burúkú tó ṣe? Bó ṣe jẹ́ vice president fún Buhari gan, wọ́n ń fọwọ́ gba ìròpò orí mùdùnmùdùn bẹ̀gẹ́. Tẹ́ bá wá sọ pé ẹ ok, olóòfẹ́ vote fún Tinubu, ó fẹ́ ẹ vote fún Ọ̀ṣínbàjò, ṣé Fáyọ̀ṣe lẹ fẹ́ vote fún tó lóun fẹ́ jẹ president? Ó lè tán gbé. Ẹ ti gbàgbé mi ò mọ̀ ọ́n yín létí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí ijọ́ tí wọ́n jí ìbò, tí gbogbo wọn, tí fídíò wọn leak, àbíjọ́ tó fi jet gbé owó lọ sékìtì, ṣáwọn yẹn lẹ fẹ́ gbé síbẹ̀? Ṣé béèrè yín ó fàjà? I will tell you the reason. Ọ̀ṣínbàjò have not contacted me o. Tó bá gbówó wálé ni màá gbà o, mi ṣe ní gbà. Ah, mo fẹ́ gbà pa ni. But ẹni tó bá ti ń fúnyàn lówó, tí mo kàn mọ̀ ni pé tó bá ti ń fúnyàn lówó fún ìdìbò, wọ́n jẹ gbèsè. The British government má tún ẹ tó àmọ́ tí British government tó ṣe kó yín lẹ́rú tẹ́ ẹ mọ̀. Irú Tinubu nísìnyìí, wọ́n lè jọ pé àwọn náà máa finance Tinubu because of all those stupid allocations tó máa ń fún wọn after the election. Ẹni tó lè bá wa sọ, ẹni tí Sowore náà ti gba ticket yẹ, àwọn people like Sowore lè ṣe, bàbá Ọ̀ṣínbàjò yẹn lè ṣe. Tinubu is no. Ṣé Tinubu tó ń dákú? Ṣé Tinubu tó ti dára nù, tó ń lanú lẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi síbẹ̀? Tinubu is heartless, is heartless. Pẹ̀lú kínní, ẹ mọ̀ pé tí Tinubu bá wọ ọbẹ̀, yóò gbé central bank gan, yóò gbé sínú ilé ẹ̀ ń bẹ̀, yàtọ̀ sí bullion van, ó máa gbé síbẹ̀. Tinubu is not your right candidate, because kí ládé ṣe ń sọ léyìí ni wípé a fẹ́ kí ìṣẹ́ kó kúrò Nàìjíríà. A dẹ̀ ń fẹ́ ẹni tó kàwé bíi Ọ̀ṣínbàjò tí ó lè rí brand ojú Nàìjíríà in diaspora. Wọ́n ti bà Nàìjíríà jẹ́. Facebook ṣe kó ń sanwó fún yín, orúkọ yẹn ti bàjẹ́ gidigidi, orúkọ yẹn ti bàjẹ́. We don't want any corrupt leaders. Ó yẹ kẹ́ mọ̀ yìí pé Tinubu tó máa ń kígbe bàráwò bá ń sá olè burúkú, ẹ má ti torí pé ó ń fún yín ní 1 million, ọjọ́ ọ̀la yín lẹ́gẹ̀ yẹn o. Òun náà ló dífá fún ₦25,000 tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. Nínú ₦25,000 yìí, lára omi tẹ́ tún rà, rọ́bà water tẹ́ tún rà, ó tún lè fún yín typhoid. Omi yẹn lè má wà purify. Ok, ó wá ní typhoid yẹn, ó tún lọ sí hospital. Nínú ₦25,000, ọ̀pọ̀lọpọ̀ lẹ̀mí ẹ̀ ti sọnù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ká ní Tinubu fẹ́ wùwà ènìyàn gidi ni tí ń ṣe àgbà àyà. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Tinubu máa já sí ọ̀rọ̀ Abíọ́lá tó bá yá, torí o ti lówó, godfather ni ẹ́, bàbá àṣàlẹ̀ ni ẹ́, creator APC ni ẹ́. Ó yẹ kó fa èèyàn lẹ́ni ẹ pé ó yẹ kó fẹ́ di Elédùmarè nígbà tó jọba tán. Ó yẹ kó fa kíni èèyàn lẹ́ni. Mistake tí bí Abíọ́lá náà ṣe ní MKO. O ti ní Concord Airline, o ní Concord newspaper, o ti ra lé rẹpẹtẹ sílùú òyìnbó, ó wá ló tún fẹ́ gé Elédùmarè. Kí ló ṣe? Ó kú sí prison last ni. Don't sell your vote. Even, okay, wọ́n ní even bottle water. Ṣe rí tí bóyá tá ń gbé yẹn, Tinubu náà fẹ́ kíní náà fẹ́ padà o, Buhari, ẹ sá fún wọn. Maybe we should forget about the political party. When we tá a bá sọ pé a fẹ́ àní forget political party bí APC, PDP and ẹ̀mùkọ́ ara wọn náà ló máa jẹ́ méjì yẹn náà ni. Ẹlẹ́ẹ̀kẹta tó bá yọjú ràn, wọ́n máa cheat ẹ̀ kan ẹ̀ ni. Ẹ wo orú Tinubu, ó ti organize àwọn tí ó jí bá lọ, ó ń train gbogbo àwọn ọmọ ọ̀tá yẹn lọ́wọ́ báyìí. Ó really fẹ́ rí ẹ rí pé he was pained nígbà tí Ọ̀ṣínbàjò tó declare ambition ẹ̀. Why tó fi ń rant? Why tó fi sọ̀rọ̀ ẹ̀ di wailing wailer? Ẹ mọ jẹ́ kí n sọ fún yín, mo sọ nǹkan kan fún yín ní February. Maybe you can, mo analyse the kinní yẹn fún yín.
Mo ní àwọn tó jáde under umbrella APC, tó fẹ́ jáde ní under umbrella PDP, it's just a camouflage. Tinubu has bought them. Well, okay, let me analyze it for you again. I'm even battling with typhoid now. I'm enduring until I get money. Wahidi Ọlá lọ join empowering kí kò send account ẹ̀ sórí page ibẹ̀. Don't come to my WhatsApp. Typhoid is like COVID. It's a chronic malaria. Ó máa ń ba ẹ̀jẹ̀ jẹ́ ni. And if you are lying here to beg for money, God will punish you. Don't come to my WhatsApp. Go there. I will send you 20,000. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ lọ, bí wọ́n ṣe fẹ́ strategize ẹ̀ ni. Ẹ rí i pé Fáyọ̀ṣe ó close mọ́ Tinubu lately. I know all these things because I run a blog, esabod.com. So I read so many news. Tinubu wá gbé Fáyọ̀ṣe pé kó jáde as the president. There are other people tó gbé jáde pé kán jáde as a president. What they call it, bọ̀bọ̀ tó ń ṣe newspaper yẹn, tó ní kùn tó lẹ́nu báyìí, ó gbé yẹn náà jáde. Ó mọ̀ pé wọn ò lè wọlé. He has bought them. Ó dàbí pé nísìnyí mo fẹ́ jẹ president Nàìjíríà nísìnyí. Mo á pe àwọn tó wà lọ́tún mi àtàwọn tó wà lọ́sí pé káwọn náà gbé àpótí. Definitely mi mo máa win. Èmi ni mo máa win tó pé mo ti ìbò wọn máa kà mọ́ tèmi ni. Also occupy. Madam, keep your mouth shut. Jẹ́ kí n jẹ́ n block ẹ̀jẹ̀ kókó ṣe lọ. Olórí burúkú bó bá ṣoríire ni ò ní sí lórí Facebook. Block. Ẹ ṣe tẹ́ bá ti fi red sí màmá block wọn. Àwọn aríjẹ nídìí ìbàjẹ́ nìyẹn. Ayé wọn ò sì dá. Ayé wọn ò dá. Ṣáyé wọn dá ni. Ayé wọn ò dá. Délé Mọ̀mọ́dù. Ṣé wá rí game tí mo wá fẹ́ play nínú ìsìn pé mo gbé Délé Mọ̀mọ́dù jáde, mo gbé Fáyọ̀ṣe jáde, Tinubu ni mí. Ọ̀rẹ́ mi nìyẹn, ọ̀rẹ́ mi ni mí. So okay, ó máa tàbú ẹ fún mi. Èló ló fẹ́ gbà? So that nobody from outside will occupy that space. Ṣe pé èmi mo tún fún wọn lówó form. Definitely èmi mo ṣe head. At the end of the day, bọ́ndẹ̀ ṣe máa ń káàbò ní wípé wọ́n máa ń join, but at least mo ti bá wọn ṣe rí ní Dublin once, wọ́n máa ń join vote papọ̀. So mo ti wá mo mọ̀ pé weaker side mi Fáyọ̀ṣe ni, pàdí mi ni ilé náà Fáyọ̀ṣe, mo dẹ̀ mọ̀ pé wọn ò lè wọlé. So lineage yẹn mo ti ra gbogbo line yẹn pa. So ló ṣe jẹ́ pé Ọ̀ṣínbàjò sì ní line yẹn. Ó dẹ̀ mọ̀ pé tó máa máa vote, wọ́n lè vote fún Ọ̀ṣínbàjò. Torí àti ìgbọ̀n nínú news náà gbà tó ti jẹ́ vice president pé ó kówó jẹ. Àti ìgbọ̀n gbà tó jẹ́ vice president pé ó kó family ẹ̀ lọ́bì kan pé kán lọ́ máa jọba ń bẹ̀. Ṣé dẹ̀yẹn lọ bẹ́ẹ̀? Ṣé Tinubu ó da àárín àwọn lọ́balọ́ba níjòyè níjòyè, ó dá àárín gbogbo wọn rú pátá. Ó ní ò jẹ́ kí peace wà láàárín àwọn, kò jẹ́ kí peace wà nínú kingdom. Kò jẹ́ kí ìsinmi kó wà láàárín àwọn lọ́balọ́ba. Àwọn bàbá tí olóṣèlú ó yàn, ǹjẹ́ rí kí Ìlá Ọ̀ràngún kó sọ̀rọ̀, Adó ṣe rí kó sọ̀rọ̀, ọba Adó Èkìtì ṣe rí kí ọba kí ni wọ́n ti pè Ìjẹ̀bú kó sọ̀rọ̀, gbogbo wọn àtàbẹ́kúta gbogbo wọn fọwọ́ lẹ́rán. Àwọn ọmọ yẹn wá ń gún wọn gàràgàrà. Àwọn ọmọ tí Tinubu wá bẹ̀rẹ̀ sí ń fi ọba jẹ lẹ́kọ̀ọ́, ó fi ọba jẹ ní gbogbo àwọn South West wa, ó fi àwọn ọba síbẹ̀. Ọba tí òrìṣà gan ń bínú. Tẹ́ bá sọ pé kò sí òrìṣà, ẹ̀ ń tanra yín ni. Òrìṣà wà lára àwọn tó ń bẹ̀ mí ṣèwé. Òrìṣà are spirit. Olóyìnbó ń pè wọ́n ní aliens. Ṣé goblet àbí kí wọ́n máa ń pè wọ́n? Ó ní wọ́n. Màlẹ́kà is òrìṣà. Ó wá fi àwọn lọ́balọ́ba jẹ to the extent pé Olúwo of Ìwó ó lóun lágbára lórí òrìṣà. Òrìṣà is a spirit. Kólúwo sọ pé òun ni toríṣà tí spirit ń tẹríba fún. Gbogbo àwọn tí ó mọ̀ tán lọ́balọ́ba, ó fi gbogbo wọn joyè. Kí Tinubu dẹ́ tẹ̀lé fi joyè, wọ́n á mọ̀ pé natural resources wà lórí ilẹ̀ yẹn o. Lẹ́sẹ̀ pé àwọn ọba yẹn, ìjọ tí mo ti bombard wọn, wọn ò ṣọ́ ara wọn pé àwọn ń lọ ìlú òyìnbó mọ́ bíi ti tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ń lọ lóyún every month.
Mo máa ń gbọ́ tí wọ́n ti dé London, wọ́n máa ń sọ fún mi, but wọn ò ṣọ́ ara wọn mọ́. Get mo ti come out for them. Pé ṣé ìlú òyìnbó lẹ ti jọba ní àbí Nàìjíríà tẹ́ ń lọ every month?
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch my next video. Bye guys.